Fún wa o, gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí olúwọ̀pọ̀ àánú rẹ̀, lórí kọjá wa lọ kúrò. Ọlọ́run olóore ṣàánú fún wa o, gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí olúwọ̀pọ̀ àánú rẹ̀, lórí kọjá wa lọ kúrò. Ṣílẹ̀kùn àánú rẹ̀ Olúwa, àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ̀ o, ṣàánú fún wa. Àwa ò ní ẹlòmíràn, ìwọ ni àwa gbẹ́kẹ̀lé. Ojú àánú wọlé, ṣàánú fún wa. Àwọn ọmọ ìwọ ni àwa gbẹ́kẹ̀lé. Ojú àánú wọlé, ṣàánú fún wa.
Oore ọ̀fẹ́ rẹ̀ ṣòun làwa ń fẹ́. Torí ó pọ̀ ní ìfẹ́, ó pọ̀ ní oore. Nù wá lómi jẹ́ wa nù, fetí ṣàdúrà wa, ká lè lọ nídàláre o, Ọlọ́run. Ká lè lọ nídàláre o, Ọlọ́run. Oore ọ̀fẹ́ rẹ̀ ṣòun làwa ń fẹ́. Torí ó pọ̀ ní ìfẹ́, ó pọ̀ ní oore. Nù wá lómi jẹ́ wa nù, fetí ṣàdúrà wa, ká lè lọ nídàláre o, Ọlọ́run. Ká lè lọ nídàláre o, Ọlọ́run.
Ṣílẹ̀kùn àánú rẹ̀ Olúwa, àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ̀ o, ṣàánú fún wa. Àwa ò ní ẹlòmíràn, ìwọ ni àwa gbẹ́kẹ̀lé. Ojú àánú wọlé, ṣàánú fún wa. Àwa ò ní ẹlòmíràn, ìwọ ni àwa gbẹ́kẹ̀lé. Ojú àánú wọlé, ṣàánú fún wa.
Ò ní ẹlòmíràn, ìwọ ni àwa gbẹ́kẹ̀lé. Ojú àánú wọlé, ṣàánú fún wa. Àwa ò ní ẹlòmíràn, ìwọ ni àwa gbẹ́kẹ̀lé. Ojú àánú wọlé, ṣàánú fún wa. Ṣílẹ̀kùn ó, ṣílẹ̀kùn àánú rẹ̀ Olúwa. Àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ̀ o, ṣàánú fún wa. Àwa ò ní ẹlòmíràn, ìwọ ni àwa gbẹ́kẹ̀lé. Ojú àánú wọlé, ṣàánú fún wa. Àwa ò ní ẹlòmíràn, ìwọ ni àwa gbẹ́kẹ̀lé. Ojú àánú wọlé, ṣàánú fún wa.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seats.
Mo kí gbogbo àwa tí a wà nínú ìkórè ọdún yìí pé ẹ kú rìn, Ọlọ́run aláàánú yóò fàánú hàn fún gbogbo wa.
We greet everybody that are present in this harvest. God, the merciful one, is going to show mercy unto us.
Gbogbo ẹ̀yin tí ẹ wà níbí lénìí,
All of you that you are here today,
tí ẹ wá bá wa yọ̀,
that you've came to felicitate,
tàbí àwa tí a jẹ́ ọmọ onílé náà,
or those that we are the church brethren, every one of us, we shall receive our rights in Jesus' name.
gbogbo wa la rí ẹ̀tọ́ wa gbà lórúkọ Jésù. Bákan náà,
Likewise,
ẹ̀yin tí ẹ jẹ́ olóyè láàrin wa,
you that you have high rank amongst us, we welcome you.
a kí yín. Ẹ mọ̀ bá fara dà á fúngbà díẹ̀ náà ló kù.
You are just going to endure it for us for a little period of time.
A mọ ibi tí ó yẹ kẹ́ ẹ jókòó sí.
We know where you're supposed to sit.
Ṣùgbọ́n
But
àwa gbàgbọ́ ń bí pé tíjọba ìkún àní wáyé fún olóyè.
what we believe here that if the church has not been full, there is no space for the high ranks.
Tíjọba ti kún, ìgbà yẹn ni ààyè gbọ́dọ̀ wà fún olóyè.
If the church is full to the brim, that is when the chance will be for the supremacy.
Kí àwọn ọmọ ìjọ mi ò lè wọlé sí ààyè olóyè yẹn.
For new church member to enter onto that seat.
A pọ́n yín lé, a bọ̀wọ̀ fún yín, ẹ má wò pé àbí wọn ò ní ìbọ̀wọ̀ níbí ni.
We respect you and honor you.
Nígbà tí olóyè bá jókòó láàrin ọmọ ìjọ, ẹ bá fara dà bẹ́ẹ̀.
If the people of high rank just sit amidst the people, just endure with us.
Èmi fúnra mi nínú àárín ìjọ ni mò ń jókòó sí tẹ́lẹ̀.
He particularly himself, he sat in the congregation before.
Ibẹ̀ máa ti wá wàásù.
That is when he's going to come to give the sermon.
Ìgbà tó pẹ́
When it tarried,
ni wọ́n ní ó yẹ ká jókòó wájú.
the people observed that he's supposed to sit at the front.
Iwájú tá à ń jókòó sí náà, mi ò lè lo 30 ìṣẹ́jú ń bẹ̀ lórí ìjókòó.
That seat at the front will not use up to 30 minutes on the seat.
Ẹnu táìmù tí wọ́n bá ń ka lẹ́sìn kìíní, lẹ́sìn kejì àti ìfilọ̀ nìkan ni mo máa ń jókòó ń bẹ̀.
The time of first lesson, second lesson, and announcement, that is when he usually sits there.
Gbogbo àwọn àga wọn yẹn kò nítumọ̀ kankan.
All those seats are meaningless.
Níbi tá à ń lọ, tá a ti ní ibùjókòó tó dáa ju táyé lọ, ibẹ̀ lọ́run.
Where we are going and we are going to be comfortable with our seat is heaven.
Ṣùgbọ́n tí ìjọba bá ti ń dàgbà, tí a rí i pé kò sí àyè inú ìjọ mọ́, a máa wá àyè fún olóyè. Ó túmọ̀ pé tí nígbà tẹ́ bá wá ló ti ń bọ̀, tí ìjọba bá ti kún dáadáa, ẹ̀yin olóyè obìnrin, ẹ wà á jókòó sí àyè tó yẹ kẹ́ ẹ jókòó sí. Àwọn olóyè ọkùnrin náà bákan náà, wọ́n wà á jókòó sí àyè tó yẹ kẹ́ ẹ jókòó sí.
If the church is filled to the expectation, that means all the people of high rank in amidst the males and females, they are going to sit in their position.
Ìdí tí mo fi ṣe léyìí ni pé àwọn kan máa sọ pé ṣé Cele lélẹ̀ ni àbí ṣe Cele Cele ni.
The reason for saying this that people will be thinking, is this Celestial or another church?
Tẹ bá rí ibi tí mo gbé àga tẹ́mi náà jókòó sí, ẹ rí i pé mo gbé e jáde wá síta wá báyìí ni.
Where he placed his seat, it is placed outside.
Ṣùgbọ́n nígbà tí ìjọba kún, ó ṣe kémi náà wọ pẹpẹ.
When the church is fulfilled, it is very to go inside the altar.
Ẹ máa bá a fara dà á, ìgbà díẹ̀ ló kù.
Endure with us, little period of time remains.
Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i
I greet you once again
tí ẹ wá bá wa yọ̀.
that you come to felicitate with us.
Ayọ̀ yẹn kàn yín náà lórúkọ Jésù.
Joy will abound in your life in Jesus' name.
Ẹ jẹ́ ká tẹríba ká gbàdúrà.
Let's bow our heads and pray.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Our Heavenly Father,
a gbàgbọ́ nù rẹ̀.
we believe in you.
A mọ̀ pé wọ́n nìkan ló lè ṣe é.
We know that you that can do it.
Àwọn ọmọ yín ti wá bí láàárọ̀ yìí.
Your people are here this morning.
Ẹ̀yin náà wá wà.
You are the one that you bring them.
Wọ́n wá fẹ́ wá wo ohun tẹ́ ṣe.
They have come to do the wonders you are going to perform.
Mo dẹ̀ mọ̀ pé sọ̀n tuntun nínú ayé olúkúlùkù wọn.
I know you are going to do a new thing in their life.
Ẹ bí ayé wọn wò.
You are going to visit their life.
Ẹ lo agbára ọ̀rọ̀ yín
You are going to use the power of your word
láti ṣàwárí ọkàn àti iye wọn.
to locate their heart and mind.
Láti ṣàwárí ẹ̀tọ́ àti ire wọn.
To locate their joy and goodness.
Ẹ lo ọ̀rọ̀ yín láti bùkún fún wọn.
You are going to use your word to bless them.
Ọlọ́run, mo gbàdúrà.
Oh Lord, I pray.
Gbogbo ọkàn tó wà níbí lénìí,
All souls that are here today, the power that is upright,
agbára tó tó tí máa ń borí, tí máa ń gbé ní tayọ,
that overcome and make someone to excel, that lift up someone,
tí máa ń fani sókè, tí máa ń borí ogun. Balẹ̀ lórúkọ Jésù.
Should descend in Jesus.
Ẹnikẹ́ni tó ṣàìsàn, Ọlọ́run, ẹ lé gbogbo ẹ̀mí àìsàn
All those that are in sickness, oh Lord, chase away the sickness and the kingdom of sickness.
àti ìjọba àìsàn. Ẹ lé jáde kó láyé wọn lórúkọ Jésù.
Out in Jesus' name.
Ọlọ́run, àánú tẹ ẹ sọ̀kalẹ̀.
Oh Lord, mercy that you said you are going to descend.
Ẹ sọ̀kalẹ̀ sí gbogbo àwọn tó wà níbí
Descend upon to the life that are here.
àti gbogbo àwọn tó ń wo ètò yìí
And those that are looking at this program.
àtàwọn tó tún wò.
And those that are going
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
to do so in Jesus' name.
Ọlọ́run, láàárọ̀ yìí, ẹ dábìrà.
Oh Lord, this morning, and come and perform wonders.
Ìyanu tuntun,
New miracle, new glory, new upliftment.
ògo tuntun, ìgbéga tuntun. Ẹ sọ̀kalẹ̀ sórí àyín àwọn èèyàn yìí.
Descend on these people.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
So in Jesus' name.
Ògo ni forúkọ Ọlọ́run wa.
Glory be to your name.
Torí pé agbára lórúkọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name our Lord. Amen. Amen. In Jesus' name.
Mo kí wa kábọ̀ sí àjọ̀dún kórè ti ọdún kẹjọ nínú gbọ̀ngàn yìí.
I welcome you all to the eighth harvest anniversary in this church.
A wà níbí torí pé a wá ṣe àjọyọ̀.
We are here to come and have a felicitation.
Àjọyọ̀ kan sì ń bẹ lẹ́yìn ayé. Mo gbàdúrà gbogbo alájọ débẹ̀ lórúkọ Jésù.
We are going to inherit the celebration at the end of this life.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé à ń sọ̀rọ̀ nípa àánú.
As you all know that we are saying concerning mercy.
Àánú ni mo rí gbà.
Mercy I receive.
Ìwọ ńkọ́?
What about you, mercy I receive?
A jọ rí àánú gbà ni.
And we receive the mercy together.
Àwa lẹ rẹ̀ láàánú.
And we own the mercy.
Àwa ni Ọlọ́run ó ṣe láàánú.
And God is going to have mercy upon us.
Àánú wà fún ènìyàn.
Mercy are for people.
Fún àwọn tó ń fẹ́, tó ń wá, tó fẹ́ rí.
For those that are seeking and want to have it.
Àánú máa ń ṣiṣẹ́ fún ènìyàn.
Mercy work for people.
Fún àwọn tí wọ́n bá ṣetán fún un.
For those that are ready for it.
Àánú dára púpọ̀ ní ìrìn àjò èèyàn.
Mercy is so good in someone's journey.
O nílò àánú, mo nílò àánú.
You need mercy, I need mercy.
Àánú ènìyàn kì í pẹ́ tán.
And someone compassionate will use to go dry.
Àánú Ọlọ́run ni mo ń pọ̀ sí i.
It's only mercy of God that abounds.
Tó bá ń fàánú,
If you need mercy, mercy is going to speak concerning your life.
àánú ó sọ̀rọ̀ lórí ayé rẹ̀. Tó bá ń wá àánú,
If you are seeking for mercy, mercy is going to do a powerful works in your life.
àánú ó ṣiṣẹ́ agbára lórí ayé rẹ̀. Àwọn ọmọ wa ń wá àánú.
Our children want mercy.
Ìyá àti bàbá ń wá àánú.
Father and mother need mercy.
Àwọn ìjọ fúnra wọn ń wá àánú.
The governments are seeking for mercy.
Ìjọba ń wá àánú, ìjọ ń wá àánú.
The government seeking for mercy, church seeking for mercy.
Àánú ń bẹ lọ́dọ̀ Jésù.
Mercy is with Jesus.
Màá bá ń sọ̀rọ̀ láti inú ìwé Lúùkù.
I'm talking with you from the book of Luke.
Ìrètí Lúùkù.
Gospel according to St. Luke,
Jẹ́ ká wo orí ìkẹjọ.
chapter 8.
Ìrètí Lúùkù orí ìkẹjọ.
Luke chapter 8,
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 22.
22.
Ọjọ́ ayọ̀ lè ní.
Today is a joyous day.
But mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ lè ráàánú gbà.
I want you to know that you can obtain mercy.
Ẹ̀dá ò láròpin.
And no one can tell.
Ẹni táyé bá ròpin gan ni mo ráàánú gbà.
And someone that people have said has been finished usually receive mercy.
Àánú ò ń dédé wá àfi tá a bá fẹ́.
Mercy don't come suddenly unless we want it.
Ẹni tí bá ń wá àánú ni mo ráàánú gbà.
Seeking for mercy, you are going to obtain mercy.
Ẹni tí bá ń ṣàánú ni mo ráàánú gbà.
Those that give mercy obtain mercy.
Kì í ṣe gbogbo àánú tá à ń ṣe ló ní ìtẹ́wọ́gbà.
It's not all mercy that are acceptable.
Ṣùgbọ́n à ń ṣe nítorí pé
But we are doing it because and our heart is doing it.
ọkàn wa ń ṣe é. Àwọn àánú kan dẹ̀ ṣètẹ́wọ́gbà.
And the mercy are acceptable.
Nígbà mìíràn, á ṣàánú fẹ́lòmíràn.
At times, we are going to have compassion on someone.
Tàbí wọ́n fúnra ṣàánú fẹ́lòmíràn.
That you are going to have compassion on another person.
Á dẹ̀ sọ di bímọ lọ́wọ́.
And it's going to turn into be ingrate.
Ṣùgbọ́n Jésù àánú ni.
But Jesus is mercy.
Kò kí ń ṣe bí wa.
He's never our relative.
Kì í sọmọ ìlú wa.
He's not from our town.
Ó wá sáyé láti wá kú fún wa.
He came to the world to die for us.
A bí sáyé láti wá jìyà fún wa.
He was given back to the world to suffer because of us.
Ó wá sáyé láti wá ṣàánú fún wa.
He came out to have mercy upon us.
Ó nílò àánú, mo nílò àánú.
You need mercy, I need mercy.
Àwọn máa ń wà lọ́dọ̀ ènìyàn púpọ̀.
And people are seeking for mercy from people.
Ṣùgbọ́n a kì í wà lọ́dọ̀ Ọlọ́run.
But we are not seeking mercy from God.
Ìjákulẹ̀ ń wà fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
There is let down from many people because they don't know the power of mercy.
Torí pé wọn ò mọ agbára àánú. Wọn ò mọ̀ pé Jésù làánú.
They don't know that Jesus is called mercy.
Wo bí kíkà tí mo pè fún yìí.
Look at where I've said to your hearing.
Lúùkù orí 8, ẹsẹ̀ 22.
Luke chapter 8, 22.
Ó sì ṣe ní ọjọ́ kan.
And it came to pass.
Ó sì wọ ọkọ̀ kan.
And he went into a ship.
Jésù ó ré kọjá.
Jesus, and he passed by.
Ó wọkọ̀.
And he boarded the ship.
Ó mọ ohun tó ṣẹlẹ̀.
You know what happened?
Kó tó dìgbà náà.
Before that time,
Tó o bá wo ẹsẹ̀ 19.
if you look at 19,
Ìyá Jésù ló ń wá Jésù àti àwọn àbúrò rẹ̀.
mother of Jesus and other siblings are looking for Jesus.
Jésù ń ṣiṣẹ́ àánú lọ́wọ́.
Jesus was performing mercy, performing the work.
Ó ń ṣiṣẹ́ agbára lọ́wọ́. Èrò pọ̀.
There are numerous people.
Wọn ò ráàyè rí.
They don't have the privilege to see.
Àwọn apẹ̀ nìkan.
He now call someone.
Ẹ bá wa sọ fún.
Tell, help us to tell him.
Èmi ìyá Jésù àti àwọn àbúrò Jésù ń bẹ lóde.
The mother of Jesus and the siblings are outside.
Jésù ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́.
Jesus was preaching.
Ó wá láwọn tó ń gbọ́rọ̀ mi.
You know, those that are listening to his word, they are my family.
Àwọn lẹbí mi. Àwọn ni ọmọ ìyá mi.
They are my relatives.
Àwọn tí wọ́n gbàgbọ́ nínú Kristi, tí wọ́n ṣe Kristi.
Those that appreciate Jesus, you know what happened here.
Ó mọ ohun tó ṣẹlẹ̀ mí. Jésù wá kò mẹ́.
Jesus now left because he was performing mercy, performing healing, blessing someone.
Torí pé ń ṣiṣẹ́ àánú. Ó ń wo nísàn múniláradá. Ó máa ń bùkún fún ni. Nígbà tá a bá ń sọ nípa ìbùkún,
When we are talking about blessing,
àánú ni mo ń sọ bùkún di púpọ̀ láyé yàn.
and mercy multiply blessing,
Níbi agbára àánú wà ní ìbùkún wà.
where the power of mercy blessing abound.
Ìbùkún ò kí ń ṣiṣẹ́ lára ẹni tí ò rà àánú gbà.
It doesn't work on those people that never receive mercy.
Ọjọ́ tó bá rà àánú gbà, ọjọ́ ayọ̀ ni ó jẹ́.
The day that you receive mercy, that day will be a joyous day.
Wọ́n á máa pè ọ́ lálábùkún fún.
They are going to call you the blessed one.
Jésù wá lọ rìn àjò.
Jesus embarked on a journey.
Bí Jésù lọ rìn àjò yìí,
And Jesus embarked on the journey.
àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà jọ lọ.
The disciples went with him.
Ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ẹ jẹ́ kí àwa kí ó ré kọjá lọ sí apá kejì.
And he told the disciples, "Let us go to the other side."
Wọ́n sì ṣíkọ̀ lọ.
And they launched forth.
Bí wọ́n ti ń lọ, Jésù sùn.
As they sailed, he fell asleep.
Ṣé Jésù sùn nínú ayé rẹ?
Is Jesus sleeping in your life?
Ọ̀tá ó máa fìyà jẹyàn lójú oorun ni.
Enemies will torment you in the dream.
Ọ̀tá ó máa ba séèyàn jẹ́.
Enemies will be destroy someone's work.
Jésù sùn.
Jesus fell asleep.
Ọ̀tá wá wá.
And the enemies came.
Ó fọ́nrúgbìn sáàrin àlìkámà.
And he spread forth this seed.
Ṣùgbọ́n Jésù ò jẹ́ kó lọ.
But Jesus did not allow him to go.
Ó ti sùn.
You are asleep.
Ìjì ńlá sì dé.
Dé.
There was a great storm of wind and on the lake, and they were filled with water.
Ó ń fẹ́ lójú adágún. Wọ́n sì kún fún omi. Ibi Jésù sùn sí.
And where Jesus slept, and water passed through.
Omi wọbẹ̀. Ṣùgbọ́n kò dọ́dọ̀ Jésù.
But did not went to Jesus.
But ìjì ń yọ àwọn ọmọ ẹ̀yìn lẹ́nu.
And the storm was afflicting these disciples.
Omi wọnú mọ́tò wọn.
And the waters entered into their ship.
Mò ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
I'm talking to you on this topic.
Àánú tá a sanwó fún.
Mercy that will never pay for.
Ẹni tó lè ṣe fún ọ ní Jésù.
The one that can do it for you is Jesus.
Àánú láì ní condition nú.
Mercy without involving condition.
Ibi ó ti lè rí gba ọ̀dọ̀ Jésù ní.
Where you can receive this from Jesus.
Àánú tí ò kọ́ mọ́.
An uncommon mercy.
Níbo ló ti lè gba ọ̀dọ̀ Jésù ni?
Where can you receive this from Jesus?
Omi ti wọ ọbẹ̀ báyìí.
And the waters entered the ship.
Omi ń dẹ́rù ba àwọn ọmọ ẹ̀yìn Jésù.
And the water made them to be afraid.
Nítorí pé Jésù sùn.
Because Jesus fell asleep.
Wàhálà dé bá wọn nu mọ́tò.
And they were in peril.
Wọ́n wà nínú ewu.
They were in disaster.
Wọ́sẹ̀ tó tẹ̀lé.
Look at the next verse.
Wọ́n sì tọ̀ ọ́ wá.
And they came unto him.
Ta ni ìwọ náà tọ̀ wá lẹ́ni?
Who do you come to meet?
Jésù.
Jesus.
Àwọn èèyàn ń tọ́ èèyàn lọ ní ìjọ làdúrà wọn ò ṣe gbà.
Jesus are following people to the church. That is why their prayer are not answered.
Ìgbàgbọ́ tá nínú Ọlọ́run ò tó nǹkan.
The faith we have in God is little.
Ṣùgbọ́n a nígbàgbọ́ nínú èèyàn ju tọ́lọ́run lọ.
But we have faith in human man and God.
A nífẹ̀ẹ́ ara wa, a nífẹ̀ẹ́ Ọlọ́run.
We love ourselves, we don't love God.
À ń wá tara wa, àwa tọlọ́run.
We are seeking for ourselves, we are not seeking for God.
Àwọn ọmọ ẹ̀yìn tọ̀ Jésù lọ.
And the disciple went to Jesus.
Wọ́n ti débi ẹ̀rù ó ti bà wọ́n.
And they went to where they are going to be afraid.
Ìjì fẹ́ gbẹ̀mí wọn, wọ́n fẹ́ da nǹkan nù lára wọn.
Some want to claim their life and destroy their things.
Níbikíbi tó bá ti rí jì, ó máa ń ba nǹkan jẹ́ ni.
Wherever you see storm, destroy things.
Gbogbo ohun tí jì ti bàjẹ́ láyé rẹ, Olúwa tún ṣe lórúkọ Jésù.
Whatever storm has destroyed Jesus is going to amend it for you.
Ta ni wọ́n ń tọ́ lọ?
Who are you following?
A ní máa tọ̀ wòlíì lọ.
I'm going to meet the prophet.
Wòlíì ò lè bẹ́ẹ̀ ṣe.
And the prophet cannot allow you to
Ọlọ́run tí ń bẹ́nu wòlíì ni máa ń ṣe.
It's God that is that prophet will allow you to be prophet.
Wọ́n tọ̀ Jésù wá.
And they will come to meet Jesus.
Sọ́ọ̀mù pọ́njọ́ wà náà kọ̀ọ̀kan náà ni.
You know they were in the ship together.
Ṣùgbọ́n bí wọ́n jọ wọ ọ̀tọ̀ọ̀tọ̀ nínú mọ́tò.
Where they were is different compartments.
Kí ni wọ́n ṣe? Wọ́n jí i.
And they woke him up.
Wọ́n sì jí wípé, Olùkọ́ni, olùkọ́ni, àwa gbé.
And they woke him up. That Master, Master, we perish.
Ẹ̀rù ń bà wọ́n.
They were afraid.
Ìyanu tí máa ń mú ẹ̀rù tán láyé ẹni yóò bà lé lórúkọ Jésù.
Allow you not to be afraid will descend on you.
A gbé.
And we are perished.
Kí ló dé tán fi láwọn gbé?
Why do they say they were perished?
Kí ló fà á?
What caused it?
Wọ́n rí nǹkan tí máa ń dẹ́rù bà wọ́n.
They saw something that made them to be afraid.
Gbogbo ogun tó ń dẹ́rù bọ̀ láàárọ̀ yìí,
All the problems that make you to be afraid.
Ọlọ́run ó lé jáde lórúkọ Jésù.
God is going to chase them now.
Wọ́n ń fi ọ́ ṣẹ̀sín.
And they are making mock of you.
Àwọn èèyàn ń bú ọ.
People are making jest of you.
Wọ́n lò lè jánu lè jẹ́yàn.
They said that you can never become someone.
Wọ́n lò lè lọ́kọ.
You can never get married to a You can never excel.
Wọ́n lò lè làlùyọ. Ìjì lásán tó ń halẹ̀ ni wọ́n.
The mere storm they have been afflicting.
Àwọn kan náà dẹ.
They are not the one that created you.
Ìwọ wàá tẹ̀ ń tó dọ̀ lọ.
You now go and meet the person that created you.
Ó ti lọ ọ̀dọ̀ ẹ̀gbọ́n.
You've gone to your elder sibling, making a jest of you.
Wọ́n ń fi ọ́ ṣe ẹ̀. Ó ti lọ ọ̀dọ̀ àbúrò.
You've gone to your little sibling.
Ó ti lọ ọ̀dọ̀ ẹni tẹ́jọ́ ń gbàdúgbò.
You've gone to your neighbor, making jest of you.
But yẹ̀yẹ́ náà ń fi ọ́ ṣe. Àánú Jésù ló nílò.
Mercy of Jesus you need.
Ẹni tó lè ṣe ni Jésù.
The one that can do it is Jesus.
Ẹni tí ó tún ọ̀rọ̀ ayé ẹ̀ ṣe ni Jésù.
The one that is going to renew your life is Jesus.
Olùkọ́ni, àwa gbé.
Master, we perish.
Nígbà náà ni ó dìde.
Then he arose.
Jésù dìde lójú ẹsẹ̀.
Jesus arose immediately.
Ìgbàkigbà tó bá gbọ́rọ̀ rẹ,
Whenever he hear his sound, he must answer.
ó gbọ́dọ̀ dáhùn. Kì í ṣe wákàtí tó lò ní àdúrà
It's not the hours he used in prayer.
ní màdúrà gbà.
Make your prayer to be answered.
Àánú tó bá àdúrà rẹ lọ
Mercy that move with your prayer.
àti ìdáhùn Jésù sí àdúrà rẹ,
And the response of Jesus to your prayer.
ó ní àdúrà rẹ ó fi gbà.
It is when your prayer will be answered.
Jésù ló ní wọ́n.
Jesus owns them.
Ṣùgbọ́n Sátánì lọ dẹ́rù bà wọ́n.
Satan go and make them to be fear.
Gbogbo ogun tó ń yọ lẹ́nu, ìdẹ́rùbà lásán ni.
All the problem is just a mere fear.
Tó o bá lè tọ̀ Jésù lọ láti lọ bẹ̀bẹ̀ fún àánú, ó bọ̀ ọ́ lórúkọ Jésù.
If you can go to Jesus to go and ask for mercy, to be out of that problem in Jesus.
Àánú wọn bọ̀.
Mercy will locate you.
N ló fà á tí ogun fi pọ̀.
That is why problem abound.
N ló fà á tí ìjì fi pọ̀.
That is where Storm about.
Níbi àṣeyọrí bá wà, ibẹ̀ lógún máa ń wà.
Where there is success, that is where problem is.
Ibi ogun bá wà, àṣeyọrí náà wà ń bẹ̀.
Where there is problem, success also lies.
Ṣùgbọ́n wọ́n èèyàn àmọ́ bá ṣe jagun borí.
But we don't know how to fight to conquer.
Àmẹ́ tó yá máa tẹ̀lé.
We don't know the person to follow.
Wòlíì ó dórí àga wàásù.
And the prophet is going to mount the altar.
Àwọn èèyàn pariwo, wọn hò ó.
People will shout.
Ẹ rò pọ́lọ́ náà wọ́n sí.
You think that they are shouting unto God.
Tó bá kan time àdúrà, wọn ò ní lè gbàdúrà.
When is the moment of prayer? They will not be able to pray.
Jésù yàtọ̀ sí wòlíì rẹ o.
Jesus is quite different from your prophet.
Ó yàtọ̀ sólùṣọ́ àgùntàn rẹ.
Quite different from your shepherd.
Ìgbàkigbà tó bá gbégbé ọmọ rẹ̀,
Whenever he hears his own son's voice, he is going to arouse as from today, all the problems to Jesus will avenge for you.
á dìde láti gbèjà rẹ jà. Látòní lọ, gbogbo ogun tó ń halẹ̀ mọ́, Jésù ó gbìjẹ ìjà lórúkọ Jésù. Ogun láàrin àwọn ará, láàrin àwọn ọ̀rẹ́, láàrin àwọn tán ti jẹrẹ rí,
And problems amidst the amidst the friends, amidst the people that have eaten from the problem from husband and wife, Problem those that are making mock of you.
ogun láàrin ọkọ àtìyàwó, ogun láàrin àwọn tó ń bínú rẹ. Inú wọn ò dùn pé ó sì wà láàyè.
They are not happy because you are alive.
Inú wọn ò dùn pé ó lọ tọrọ owó lọ́wọ́.
They are not happy that you no go begging.
Inú wọn ò dùn pé ọmọ rẹ ń ṣàṣeyọrí.
They are not happy for your children are successful.
Inú wọn ò dùn pé ń gbórúkọ ẹ káàkiri.
They are not happy for they are hearing your name here and there.
Àwọn ká gbé wọn kalẹ̀ bí ọ̀tá ògo ni wọ́n.
And those that have been placed as enemies, they are glory.
Kò síbi tó sí.
They are everywhere.
Ṣùgbọ́n Jésù ó dìde.
Jesus will avenge.
Tán bá kọjú ìjà sí ọ lẹ́ẹ̀kan,
When they face you once, Jesus is going to avenge for you 200 times.
Jésù ó gbìjẹ lọ́nà 200. Tọ́tá bá lòun fẹ́ rẹ́yìn rẹ, Jésù ó jà fún ọ.
When the enemy say you want to see your Jesus will avenge for you.
Wọ́n ti tọ̀ Jésù wá.
They went to go and meet Jesus.
Jésù dìde.
Jesus arose.
Ó fẹ́ jà ní.
He wanted to fight.
Ó fẹ́ bá òkùnkùn jà.
He wanted to fight.
Ó fẹ́ bá Jésù jà.
He wanted to fight the world.
Ó fẹ́ bá gbogbo àwọn ẹ̀mí àìmọ́ jà.
He wanted to fight the unclean spirit.
Gbogbo ìjì àti omi wájú rẹ,
All the storm and wind in your life.
Jésù ó dìde, yóò bá jà.
Jesus will arise and avenge for you.
Àwọn èèyàn ti fọ̀rọ̀ náà sílẹ̀ lẹ́nìí.
People are forsaking the word of God.
Pásọ̀ ti filẹ̀.
Pastor have forsaken.
Ọmọ ìjọ ti filẹ̀.
Likewise, the church members.
Àwọn alábàáṣiṣẹ́ ti filẹ̀.
Likewise, the co-workers of those that call themselves men of God.
Àwọn tó ń pe àwọn léèyàn Ọlọ́run ọmọ Bíbélì. N tó dáa tó dùn ni wọ́n máa ń kà ní Bíbélì.
What is so sweet to their hearing, they read in the Bible.
Ibi tó ti máa ṣèṣekúṣe náà mọ̀ kà.
Where they are going to have the lust they are going to read.
Wọ́n á ní sóò mọ́ tó ṣẹlẹ̀ ni.
You don't know what happened.
Wọ́n á ṣe ìyàwó kan Dáfídì ni.
And he's the only one wife that David had.
Wọ́n á ní Sọlọ́mọ́nì.
Likewise, Solomon.
Ẹ bi léèrè.
Ask him.
Ṣó ti dépò Sọlọ́mọ́nì?
Has he attained the position of Solomon?
Ayé Sọlọ́mọ́nì ti yàtọ̀ sáyé tá a wà ń sìn.
And the kind of life of Solomon is quite different from this.
Jésù wá sáyé láti wá tún ohun gbogbo ṣe.
And Jesus came to the world to renew all things.
Bọ̀ kí kan wà tí mo fẹ́ kó mọ̀ lónìí.
This thing I want you to know.
Òní lógun rí ó tán.
Then your problem will vanish.
Ọ̀rọ̀ Ọlọ́run ó mú kúrò.
And the word of God will take it away.
Òun la fi dá wa.
That is what we used to create us.
Òun la fi mọ wọ́n.
We used to model.
Àfimọ́ àfimọ́ mi.
We used to model.
Òun náà la fi jagun.
And we are going to make it to fight.
Nígbà tá a sá kúrò lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run, là ń béèrè pé Ọlọ́run ìgbàanì dà?
When we are out of the word of God, we are saying, "Where is the God of the old?
Ńbo lọ́lọ́run ìgbàanì wà?
Where is the God of the old?"
Wo ohun tí Jésù wá ṣe ń bì.
Look at what Jesus did.
Ó bá afẹ́fẹ́ òun ríru omi wí.
And he And all the storm.
Kí ló ṣẹlẹ̀ sí?
What happened?
Kí ni wọ́n ṣẹlẹ̀?
What happened?
Ó dá.
And it ceased.
Ó sì dá.
And they ceased.
Afẹ́fẹ́ dákẹ́ dúró.
And his wind still ceased.
Afẹ́fẹ́ tó ń bá ayé ẹ̀ jà, Afẹ́fẹ́ tó ń bá ayé ọmọ rẹ jà, tó ń bá sẹ̀ rẹ jà, yóò dákẹ́ dúró lórúkọ Jésù.
And the storm of wind fighting your children, is fighting Cease in Jesus' name.
Ìdákẹ́ wá sì dé.
And the total silence came.
Àwọn tẹ́rù ń bà tẹ́lẹ̀, wọ́n ti rí ìyanu.
And those that were afraid before, they have seen the miracle.
Ìyanu tó bà wọ́n lẹ́rù.
And the miracle made them to afraid.
Sátánì, ó pitú ọwọ́ rẹ̀.
And Satan, and he performed his own And but the disciples, when Jesus wanted to perform his own,
Ẹ̀rù bá àwọn ọmọ ẹ̀yìn Jésù. Ìgbà tí Jésù wá fẹ́ ṣiṣẹ́ tiẹ̀ náà, ẹ̀rù kan náà tún bà àwọn ọmọ ẹ̀yìn Jésù.
and the disciple fell into fear.
Olùkọ́ni náà ń pe Jésù.
They are calling him master.
Wọn ò tí ì mẹ́ntán bá rìn.
They don't know the person they are working with.
O lè wà nú Jésù, o lè wà lẹ́gbẹ̀ẹ́ Jésù, kọ́ mọ̀dà Jésù mọ̀.
You may be in Jesus at the side of Jesus and not recognize
Ayé tó ń gbé ń gbangba, tó ń gbé ń kọ̀rọ̀ ni ó sòdùn wọn bọ́yọ̀ ọmọ Jésù.
And the kind of life you are living openly and secretly will Make what you're living.
Kì í ṣe ká Kì í ṣe ká wọ ẹ̀wù funfun ni.
It's not we should wear a white garment.
Tàbí ká wọ àǹkárá.
Or we should put on an attire.
Tàbí ká dé táì tàbí ká dé àmúre.
Or should not a tie or put on What kind of life are you living?
Ayé wo ló ń gbé ní kọ̀rọ̀? Sófògo fún Jésù.
It does it edify God?
Ṣé Jésù lè sùn mọ́ ẹ?
Can Jesus move closer?
Ṣé wọ́n fúnra ẹ lè sùn mọ́ Jésù?
Can you move closer?
So o dá Jésù mọ̀?
Do you recognize Do you know his power?
So o mọ agbára rẹ̀? So o mọ̀ pé ó lè mú ogun rẹ tán?
Do you know it can make your problem to be over?
Ó lè mú gbogbo ohun tí ń ṣe wùsù láyé ẹ̀ kó dákẹ́ rọ́rọ́.
All what is storming your life, make it to cease.
Wo ẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Ẹsẹ̀ 25, ó sì wí fún un pé, ìgbàgbọ́ yín dà?
And he said unto them, Where is your faith?
Because ó ti kọ́ wọn nígbàgbọ́.
He has taught them the faith.
Ó lálàkàlà.
And you are making a night.
Ọ̀dọ́ wòlíì tó ń lọ yẹn náà.
That prophet you are going, that shepherd.
Olùṣọ́ yẹn náà. Wọ́n lé òun náà mọ́jú ni.
And they have sending him to the down.
Kò ní wá sọ fún ọ.
He will not come to tell you.
A wá sọ pé ikú ló ń bọ̀ lọ́nà yìí.
Say that he's seen death in front.
Gbogbo ìgbà ni wọ́n rí kú nítorí nǹkan jẹ.
Every time they are seeing death because of what they want to eat.
Bí wọ́n ṣe ń lé ọ lójú oorun.
And they are pursuing you in your dream.
Bẹ́ẹ̀ náà ṣe ń lé wòlíì náà.
That is why they are pursuing him as well.
Ṣùgbọ́n tó o bá mọ̀rọ̀ Ọlọ́run, wàá fi ba sí òkùnkùn jẹ́.
But if you know the word of God, you are going to use it to destroy the works of darkness.
Gbogbo iṣẹ́ òkùnkùn láyé rẹ.
All the works of darkness.
Lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ, Ọlọ́run ó bàjẹ́ lórúkọ Jésù.
Over your children. Over your work. Make it to be destroying your life.
Irú ìgbàgbọ́ wo là ń lò láwọn ọjọ́ wọ̀nyí?
What kind of faith are we using nowadays?
Ṣáà nígbàgbọ́ mọ́?
Do you have the faith again?
Ṣáà kàtí ẹ̀mọ́ pọ́lọ́ sì ń bẹ.
Do you know that God exists?
A nígbàgbọ́ nù ká gba nǹkan lọ́wọ́ èèyàn
And we have the faith to collect something.
ju ká gba nǹkan lọ́wọ́ Ọlọ́run lọ.
To collect something from God.
Ẹnìkan wá bí lánàá.
Someone came here yesterday and he did not meet him.
Kò bá mi o. Èmi ò sí ń bí.
He was not here.
Àwa nígbà bí pé kí ló fẹ́?
What do you want when they ask?
Wọ́n ló lóun fẹ́ ₦10 million.
She wants 10 million naira.
Ìgbà táwọn ọmọọṣẹ́ mi ń sọ fún mi.
When the co-workers said unto him, And he rose up and sat again.
Mo kọ́kọ́ dìde, mo tún jókòó jókòó. Mo wá ní à.
Said up
Ẹ bá ń fọ́n nọ́mbà Kọ́mọláfẹ́.
And give him Daddy Komolafe's phone number.
Irú owó bẹ́ẹ̀ ọwọ́ bàbá Kọ́mọláfẹ́ lọ́wọ́ à.
Kind of money Daddy Komolafe have it.
Wọ́n ní bọ́lá ti gbọ́ program.
Where does he hear the program?
Wọ́n ló ní lórí program tá a máa ń ṣe Monday Monday yìí.
And that Monday program.
Ẹ mo lọ́wọ́ bàbá Kọ́mọláfẹ́ ten million yẹn wà.
And you are going to collect it from Daddy Komolafe.
But wọ́n tí mo sọ ń bí yìí.
Look at what I'm saying.
Ó gbàgbọ́ nú èèyàn.
She believed in human.
Dóná tó bá lọ bá Dangote sórí 10 million gbàsá.
And if you go to meet Dangote, can you receive 10 million?
Níbo ló ti rí gan? Níbo ló ti rí gan?
Where are you going to spend?
And then ó wá wá bí báyìí.
And he asked, Something I want you to know.
But kí ni kan tí mo fẹ́ kó mọ̀ rí? Tógun bá ti pọ̀, èèyàn ò ní mọ bí ọyọ́ gbà lọ́mọ.
If the problem is too much, you don't know where to go again.
Gbogbo ogun ayé yín tí ò jẹ́ kẹ́ ẹ mọ ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì.
All the problems in your life, I don't know the left and right.
Ogun yẹn ó parẹ́ lórúkọ Jésù.
Problem will vanish in Jesus' name.
Ó béèrè pé gbàgbọ́ wọn dà?
Ask them, where is your faith?
Bí ẹ̀rù ti bà wọ́n.
They were afraid.
Kí ló ṣe wọ́n?
What happened?
Ẹ̀rù bà gbogbo wọn.
They were afraid.
Ó wá yà wọ́n lẹ́nu.
And they wonder, This is the man we are working with.
Sọkùnrin tá à ń bá rìn rèé. Irú ọkùnrin wo leléyìí tó sọ̀rọ̀ fún afẹ́fẹ́ àtìjì àtomi tó gbọ́?
What manner of man is this? And he commanded the wind and water, and they obeyed him.
Ìgbà yẹn náà tó mọ̀ pé agbára ń bẹ.
That is when they knew The power, you, I, as we move closer, that power will speak.
Ìwọ náà, èmi náà, bá a bá ṣe súnmọ́, agbára yìí ó sọ̀rọ̀. Ògo yìí ó sọ̀rọ̀.
That glory will speak.
Àánú ó sọ̀rọ̀.
Mercy will speak.
Òun fàánú.
You need mercy.
Jésù ti ṣàánú àwọn kan bí.
And Jesus have compassion.
Yóò ṣe tiyín náà.
He is going to do yours.
Mo ní yóò ṣe tiyín náà.
He is going to do yours.
Ẹ tẹríba ká gbàdúrà.
Let's bow our head and let's pray.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father, you are the one that we have.
Ìwọ nìkan la ní. Gbogbo ọkàn tó wà níbí, wọ́n ń fàánú rẹ.
All souls that are here, they need your mercy.
Bàbá, ẹ rọ̀jò àánú lé wọn lórúkọ Jésù.
Shower your mercy.
Ọlọ́run, mo gbàdúrà.
Oh Lord, I pray.
Ìdèkídè tó fi dè wọ́n.
All the kind of bondage and with their children, with their wife and husband, All the bondage
Tọmọtọmọ, tọkọtaya, gbogbo ìdè àìrọ́nà lọ. Ó yá, já lórúkọ Jésù.
Untied in Jesus' name.
Mo gbàdúrà.
I pray.
Lẹ́yìn ìkórè yìí, ìwọ nìtura máa kàn.
After this service, your comfort will be.
Mo ní ìwọ lẹ̀rí ó kàn.
You are going to have a You are going to
Ìwọ ló rí ìyanu. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Do so in Jesus.
Lórúkọ Jésù ní a gbàdúrà.
In Jesus' name we pray.